Ẹgbà yìí wò, ẹ tún tún yẹ̀ wò, àti dé. Ètò tó mọ́gbọ́n wá tó tún mòye wá, àti dé. Ẹgbà yìí wò, ẹ tún tún yẹ̀ wò, àti dé. Ohun tó ń ṣẹlẹ̀ lóríṣiríṣi o, àti dé. Ẹgbà yìí wò, ẹ tún tún yẹ̀ wò, àti dé. Ìròyìn tó kún rẹ́rẹ́ tó tún jẹ ti ń gbèsè, àti dé. Ẹgbà yìí wò, ẹ tún tún yẹ̀ wò, àti dé. Àwọn ọ̀jọ̀gbọ́n ló ń bẹ níbẹ̀, àti dé. Ẹgbà yìí wò, ẹ tún tún yẹ̀ wò, àti dé. Orí social media láti ń dábí ẹdun, àti dé. Ẹgbà yìí wò, ẹ tún tún yẹ̀ wò, àti dé. Orí social media láti ń rọ̀ bí òwe, àti dé. Ẹgbà yìí wò, ẹ tún tún yẹ̀ wò, àti dé. Ẹ wá polówó ọjà kájé kó wọ̀gbà, àti dé. Ẹgbà yìí wò. So rédíò ti gbàràdà òye, àti dé. Ẹgbà yìí wò, ẹ tún tún yẹ̀ wò, àti dé.
So Radio, that's how we roll. That's how we roll.
Jesus, Jesus, Savior, I will love you till the end of my days. Jesus, Jesus, Savior, you were all in all in all that I do. Jesus, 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 Savior, I will love you till the end of my days. Jesus, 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 Savior, you are all in all in all that I do. Oh, Jesus, Jesus, Jesus. Oh, Jesus, Jesus, Jesus. Oh, Jesus, Jesus, Jesus. Oh, Jesus, Jesus, Jesus. Kayane mai alidei kana shikudei kara yangai de manakaya yari tosho tosho kara. Jesus, Jesus, you love me. That's why you saved me. Jesus, you keep. Jesus, you keep. Jesus, Jesus, you love me. That's why you heal me. Jesus, you keep. Jesus.
Kábíyèsí rẹ̀ Ọlọ́run mi, àgbẹ̀ ọ̀gá ìyàn lógo. Ìwòyí ìjẹ́ ìjọ ibi náà làwà. Á dúpẹ́ fún àǹfààní oore ọ̀fẹ́ tá a rí gbà níwájú rẹ̀. A dúpẹ́ torí pé a tún sì wà níléeṣẹ́ Soul Radio níbi tí a kalẹ̀ sí lónìí, ìyẹn Soul Radio, rédíò àkọ́kọ́ níjọba ìbílẹ̀ Kúkíá. Fún àǹfààní àwa tí a ò mọbi tí rédíò wa wà, a kalẹ̀ gbọ̀ngbọ̀n sí ìlú Tèmítọ́pẹ́ Àjẹgúnlẹ̀ Ìdí Ìrókò lẹ́yìn ìrẹ́ ajé, ibẹ̀ ni a wà. Lónìí lówùrọ̀ Sunday lẹ́tọ̀ pẹ̀lú ọmọ yín Àdìo Lawrence Adébáyọ̀. Èmi nìkan kọ́kọ́ ni mo dẹ̀ wá ń bí lónìí. Inú ilé kún pọ́pọ́ pẹ̀lú àwọn tí àjọ máa ṣiṣẹ́. Àwọn ọ̀gá mi both left and right àti center, gbogbo wọn náà wà nílé, mò ń bọ̀ náà.
Kí Ọlọ́run gbogbo ènìyàn tí ń bẹ nínú ayé. Ọlọ́run gbogbo ẹran ara. Mo kí ọ Ọlọ́run tó wà lórí ìtẹ́ ọ níbi tí ìmọ́lẹ̀ wà. Ọlọ́run gbogbo.
So Radio, that's how we roll. That's how we roll.
Ọlọ́run olùgbàdúrà gbogbo ènìyàn tí ń bẹ nínú ayé o. Ọlọ́run gbogbo ẹran ara. Àwa máa rí ìdí tí ò ṣe é ṣàlàyé lóhùn kan, Ọlọ́run ìṣẹ̀dá. Ọlọ́run gbogbo ẹran ara. Ọlọ́run tí gbogbo èdè tí gbogbo ẹ̀yà ń pè bọ́, ògo ní fọ́kàn rẹ̀. Ọlọ́run.
Ìmọ́lẹ̀ tó mọ́lẹ̀ lónìí, ojúmọ́ ire. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a sùn láyọ̀, ajíjí ìṣẹ́gun. Òní lọ́jọ́ Sunday. Lówùrọ̀ Sunday náà ni ètò. Mo sọ lẹ́ẹ̀kan wípé inú ilé kún pọ́pọ́ lónìí. Èmi nìkan kọ́ ni mo wà ń bí. Ọ̀gá mi Sunday, wọ́n wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n kó tó di pé mo máa yà síbẹ̀, ẹ jẹ́ n kí àwọn tá a jọ wà nínú ilé lónìí tí wọ́n bá mi ń gbé sókè, tí wọ́n bá mi ń gbé wá sílẹ̀. Ọ̀gá mi Ezekiel Nunayan Ishab, wọ́n wà nílé pẹ̀lú wa. Àwọn nọ́mbà wa gbé lókè, nọ́mbà wa ń gbé lọlẹ̀. Olóòtú àgbẹ̀ iléeṣẹ́ yìí, àwọn náà wà nílé pẹ̀lú wa. Ọ̀gá wa Fáṣọlá Olúwaṣẹ́gun tí gbogbo àwọn èèyàn mọ̀ sí So, aláṣẹ àtolùdarí So Radio, àjọ wà nílé ni pẹ̀lú màámi, obìnrin bí ọkùnrin, màmá wa Sophia Opute. Àjọ wà nílé lónìí ni. Ẹ gbádùn mi lónìí, ẹ má gbàgbé ibi tá a ti dúró ń jẹjọ, mò ń bọ̀.
Tell me the way you feel, 'cause I know we.
Ìwọ ni Ọlọ́run ohun gbogbo. Ìwọ ni Ọlọ́run gbogbo ayé. Ìwọ ni Ọlọ́run ohun gbogbo. Mo kí ọ kí ọ Ọlọ́run gbogbo ènìyàn tí ń bẹ nínú ayé o. Ọlọ́run gbogbo ìran. Mo kí ọ kí ọ Ọlọ́run tó wà lórí ìtẹ́ lọ́hùn níbi tí ìmọ́lẹ̀ wà gangan gan. Ọlọ́run.
Báwo ni ẹ ṣe spend weekend yín? Báwo lòjò lọ́dọ̀ tiyín? Ṣé ìgbà tí òjò yẹn rọ̀, ibo ló ká yín mọ́? Ṣébi iṣẹ́ ni àbílé? Láàárọ̀ yìí, mọ́mì wa, ṣé ẹ ti ṣe ohun tẹ́ ẹ kẹ́ ẹ ṣe fún dádì kan tó múra ṣọ́ọ̀ṣì? Mọ́mì wa, ṣé ẹ ti ṣe ohun tẹ́ ẹ kẹ́ ẹ ṣe kó tó di pé àwọn ọmọ àwọn náà múra? Dádì wa, ṣé ìgan ti ṣẹ̀tọ́ yín? Torí pé kí ni, látijọ́ Monday lẹ ti ń ṣiṣẹ́ títí di Friday, Saturday. Òní lọ́jọ́ ìsinmi. Bíbélì wípé ẹja rántí ọjọ́ ìsinmi wa o, láti máa ṣe kíni, láti máa yà sí mímọ́. Christian ni ẹ́, Muslim ni ẹ́, jọ̀ọ́ o, rántí ọjọ́ ìsinmi rẹ. Lówùrọ̀ Sunday náà ni ètò. Báwo lẹ ṣe ṣe? Báwo ni weekend yìí? Ṣé òjò yẹn ò pọ̀jù ládùúgbò tí? Láwọn ibìkan òjò ti lé wọn kó ònú lé o. Láwọn ibìkan orí ìdúró ni wọ́n wà nígbà tó òjò bẹ̀rẹ̀. Èyí gan tọ́pẹ́ lọ́tọ̀ láti lè máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, nítorí pé kí ni o, kì í ṣe mímọ̀ ṣe wa o, Ọlọ́run ni. A ti wà lórí ètò yìí lówùrọ̀ Sunday pẹ̀lú ọmọ yín Àdìo Lawrence Adébáyọ̀, MC Talkative.
Jesus, I'm in love with you. 'Cause you pay every day brand new. Jesus, I'm in love with you. 'Cause you pay every day brand new. You give me the reason to live, even when I lose everything. Oh, you are my everything. Ooh.
Thank you so much. Thank you so much. Bàbá wa Evangelist Sunday Michael. Wọ́n wí pé thank God
There is no
for giving me The opportunity to listen to MC Talkative again this glorious Sunday morning. Almighty God will give you more wisdom to continue this great program. Àmín, àmín, àmín. Mo gbé tó àdúrà mi, ẹ mà ṣe gan. Daddy wa, ìfàmì òróró yín náà nígbẹ́. Àdúpẹ́ torí pé ẹ̀ ń tẹ̀lé wa ní gbogbo ìgbà. Ẹ ṣé o. Ah, Jackson Mawa John, wọ́n ní nice and lovely. God bless you, sir. That great Daniel Nunayo, yeah, my brother, God bless you. Say you are doing well, my brother. God bless you. A ní fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ lónìí. Ohun tá a bára wa sọ lónìí, ẹ má gbàgbé ibi tí a ti bẹ̀rẹ̀ níjẹ̀jọ́ àti ibi tí a ti dúró. A sọ̀rọ̀ nípa 30 rules for marriage every woman should know. 30 rules for marriage which every woman should know. A sọ 10, a dẹ̀ fi àwọn ẹsẹ̀ Bíbélì bíi mélòó mélòó kan a fi gbáǹdì. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí Soul Radio, lórí ètò tá a pè ní Lówùrọ̀ Sunday. Kí ni ó dálé lórí? Báwo lẹ ṣe ṣe léyìn? Ṣé ẹ̀yin ń gbélé ńjọ́ Sunday bí? Ṣé kìí ṣe pé bí apalọ̀ lẹ́yìn wà lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí? Ṣé kìí ṣe wípé ẹ kì í ní nice time pẹ̀lú àwọn family yín? Ṣé kìí ṣe wípé lọ́jọ́ Monday títí di Friday tá a bá ti rí yín, kò fi bẹ́ẹ̀ sí ìyàtọ̀ lọ́jọ́ ìsinmi ológo báyìí náà? Àwọn kankan wà tá à ń ṣe tí àwọn ìyàwó wa náà tí wọ́n fi ń ṣe àwọn ohun tí ò yẹ kí wọ́n máa ṣe. A ti sọ 10 níjẹ̀ẹ́jọ́, a sọ 10 lónìí náà. Ẹ jẹ́ n gbọ́ ìdí ẹ̀ náà, mú bọ̀.
With you. Jesus, oh, I'm in love with you, 'cause you make every day brand new, brand new.
Nínú 10 àkọ́kọ́ tá a máa sọ nípa ẹ̀ lónìí, àkọ́kọ́ ọbẹ̀ ó sọ wípé never compare your husband to your one-time sex mate in bedroom. Never compare your husband to your one-time sex mate in bedroom or an ex-lover. Your home may never recover from it if you do. Ǹjẹ́ o gbọ́ ohun tí mo sọ yẹn ṣá? Má ṣe fi ọkọ rẹ fi wé olólùfẹ́ rẹ kan tí ẹ jọ jẹ́ olùbálòpọ̀, alábàálòpọ̀ lórí ibùsùn dáadáa, bóyá òun mèrè ṣe dáadáa, òun á fi ń wé ọkọ ẹ pé ọkọ ẹ ò ṣe dáadáa. Irú nǹkan wọ̀nyí ó máa ń da ìgbéyàwó rú. Ẹ bá mi wo ìwé Song of Solomon orí 5 ẹsẹ̀ 9, ó sọ nǹkan kan pa ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Song of Solomon 5 verse 9. Lẹ́ẹ̀kan sí, never compare your husband to your one-time ex sex mate in bedroom or an ex-lover. Your home may never recover from it if you do so. Mo ń bọ̀. God bless you, Jelili ọmọ Sheu. Àwọn náà ń wò wá lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní kudos to you, MC Talkative. More knowledge and wisdom. Thank you. God bless you, bro.
Thank you, Jesus. Hallelujah. You are who you are yesterday, today, and forevermore. What you say is what you do. You never fail, you never change. You are
Soul Radio. That's how we roll. That's how we roll.
Faithful God, I worship you. I worship you.
Fail me. You're too faithful to disappoint me. You've proven yourself in my life, and I've come to realize you're too faithful to fail me.
Ẹlẹ́ẹ̀kejì nínú 30 rules tí à ń sọ ń pẹ̀, ẹlẹ́ẹ̀kejì sọ wípé never, never answer for your husband in public opinion polls. Let him handle what is directed to him, although he may answer for you in public opinion polls. Ǹjẹ́ ó yé wa bí? Never answer for your husband in public opinion polls. Let him handle what is directed to him, although he may answer for you in public opinion polls. Má ṣe jẹ́ ohun tí wọ́n bá sọ ń pa ọkọ rẹ ní gbangba àbí lóde, má ṣe máa gbẹ̀rí rẹ̀ jẹ́. Má ṣe jẹ́ ohun tí o máa gbé sọ́kàn tí wàá máa sọ wípé bẹ́ẹ̀ ṣe dá bẹ́ẹ̀ ṣe rí nìyẹn, ṣùgbọ́n ọkọ rẹ lè gbẹ̀rí tiẹ̀ jẹ́ gbangba gbangba gbangba. Mo ti sọ náà nínú ètò yìí níjọ́ kan rí wípé kọ́nà ṣáà máa ṣàánú àwọn ọkùnrin ní ọ̀nà tá à ń gbà tá a fi mówó oúnjẹ wálé, àwa nìkan ló yé. Torí ọkùnrin míì ń gbà míì a máa gbìyànjú wípé kí lè ṣáà ti tutù, tó jẹ́ wípé ọ̀nà tí ò tọ́ ni a fi mówó oúnjẹ wá sílé. Gbọ́lé dáadáa, lọ́ka ìwé Òwe 31 verse 23, Proverbs 31 verse 23, 31 ẹsẹ̀ 23, ìwé Òwe, Proverbs 31 verse 23. Ẹ máa bá wa kà lọ.
I've got to realize, yeah. Too faithful, you're too faithful to fail me, God. Lord, you're too faithful to disappoint me. Oh, oh God, you've proven yourself. Hallelujah. I've come to realize, yeah.
Tí o bá ṣètọ́jú ilé rẹ dáadáa, Ọlọ́run ò lè já ẹ kulẹ̀. Bí ọkọ bá mọ ohun tó yẹ kó ṣe nínú ilé, ìjákulẹ̀ ò lè dé báṣẹ́ rẹ̀. Bí aya bá ń ṣe ojúṣe rẹ̀ déédéé ní gbogbo ìgbà, wọ́n á máa wò wọ́n bí wípé Ọlọ́run bẹ lẹ́ǹkùlé ilé wọn ni. Ṣe ohun tó tọ́ lásìkò tó yẹ, má ṣe ṣe ohun tó tọ́ ní àsìkò tí ò yẹ. Ọlájùmọ̀kẹ́ Ahmed Akínyìn o, wọ́n ní well done, ẹ̀yin náà ẹ̀ mà ṣe. Ọ̀nẹ́lẹ̀ Ìfẹ́díje, ẹ má bínú bóyá mi ò get ẹ̀ dáadáa, wọ́n ní keep it up, ẹ ṣé. Òjó Jẹ̀lílì ọmọ Ṣéwù, wọ́n ní ká máa kí ẹni tá a yọ wọlé, ìyẹn Big Sam. Mò ń bọ̀, mi ò tí ì débẹ̀. Ẹ jẹ́ sáré mú kẹta pápápá. Nàìjíríà Limited, tẹ́ bá wojú aago wa, á rí wípé aago Nàìjíríà kì í bá wa ṣọ̀rẹ́ lórí ètò yìí rárá. Ó ní pé never shout or challenge your husband in front of your children. Wise women don't do that. Never challenge, never shout or challenge your husband in front of your children. Wise women don't do that. Má ṣe parí jágbe tàbí dá ọ̀rọ̀ àríyànjiyàn kalẹ̀ níwájú àwọn ọmọ rẹ ní ìgbà tí ìwà àtọkọ rẹ bá ń sọ̀rọ̀. Ọlọ́gbọ́n obìnrin kì í ṣerú ẹ̀ o. Má ṣe pariwo àbí jágbe àbí kẹ́ ẹ mú ohun asọ̀, ohun àríyànjiyàn, má ṣe jẹ́ kó ṣẹlẹ̀ níwájú ọmọ rẹ. Ọlọ́gbọ́n obìnrin kì í ṣe bẹ́ẹ̀. Ephesians 4 verse 34, sorry, 31. Ephesians chapter 4 verse 31. Ẹ lọ kà ń bẹ̀. Ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 31 ṣoṣo, lọ kà ń bẹ̀. Mò ń bọ̀ nù.
I am more than conqueror through him who loved me. Ẹni tó fẹ́ mi o. Oh my God. I am a winner.
A winner. Tó o bá fẹ́ sọ wípé ìwọ náà jẹ́ aṣẹ́gun, tọ́jú ilé rẹ dáadáa. Má ṣe fààyè sílẹ̀ kéṣù kó lágbára nínú ilé rẹ. Ẹ̀kẹrin tá a sọ ń pa rẹ̀ lónìí sọ wípé don't forget to check the smartness of your husband before he checks out. Don't forget to check the smartness of your husband before he checks out. Má ṣe gbàgbé láti wo ìmúra ọkọ rẹ bó ṣe rí dáadáa kó tó di pé ó jáde kó ń lé. Ọ̀pọ̀lọpọ̀ ní kì í yọ aṣọ fọ́kọ wípé dádì wa, eléyìí tẹ́ ẹ wọ̀ yòókù díẹ̀ káàtó, eléyìí lé ẹ̀kẹ́ ẹ wọ̀, ẹ má ṣe wọ eléyìí. Ọ̀pọ̀lọpọ̀ aṣọ ọkọ rẹ̀ ò bá àrùn báyìí kò tiẹ̀ kí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń wọ ọkọ rẹ̀ nínú ìdọ̀tí tí ò dẹ̀ ní sọ fún un. Ṣùgbọ́n a lè dá wọn lẹ́bi torí pé kí ni iye díẹ̀ lọ́wọ́ ọkọ, díẹ̀ lọ́wọ́ àlè. Àwa náà tá a jẹ́ ọkọ, ǹjẹ́ wọ́n ti ń sọ fún wa? Ǹjẹ́ à ń ṣàtúnṣe bí? Don't forget to check the smartness of your husband before he checks out. Proverb 12 verse 4. Ìwé Òwe orí 12 ẹsẹ̀ 4. Ẹ máa bá mi fi ìdí ẹ̀ múlẹ̀. God bless you, my brother Adawa Ọlámi MC Super. Ó ní more strength, darling. God bless you, my lovely brother Òkìkí Ọlá Daniel. One well done and happy Sunday. Èmi náà kí yín o, ìsinmi tó pọ̀ láṣẹ. Ìkẹrin ni mo kà fún wa yẹn. Don't forget to check the smartness of your husband before he check out. Proverb 12 verse 4. Ẹ lọ wò ó kẹwò tó sọ.
I will praise your name. See, my papa na God way. Na him be the one way who brought me through all the way. And here I am today. So I'll give him all my praise for the rest of all my days. Knowing that after my race, with Jesus I will reign. Yeah. Ó mú mi látinú ìwà wá. Brought me from the miry clay. Set my feet on the solid rock. Yeah. For the rest of all my days. Knowing that after my race, yeah. My papa, na God way. He brought me all the way. Brought me all the way. And here I am today. I'll give him all my praise for
Ẹ̀karùn-ún nínú 30 rules tí à ń sọ nípa rẹ̀, ó wí pé never allow your friends to be too close to your husband. Never allow your friends to be too close to your husband. Má ṣe gbà láàyè kí àwọn ọ̀rẹ́ rẹ lóbìnrin kí wọ́n súnmọ́ ọkọ rẹ jù ní gbọ̀ngbọ̀n gẹ́gẹ́ bí iṣan ọrùn. Àwọn ọ̀rẹ́ kan wà lóòótọ́, a ní pé kí ọ̀rẹ́ rẹ má súnmọ́ ọkọ rẹ, àmọ́ tó bá ti lè fi ń di bíi pé o ò sí nílé, ọ̀rẹ́ wa ló fẹ́ lọ keep company ọkọ ẹ̀. Ṣáà má gbà láàyè. Lára àwọn nǹkan tí kì í jẹ́ kí Sunday yàn dùn gbà míì nìyẹn, torí pé ńgbà míì tó yẹ kọ́kọ́ sinmi, ọ̀rẹ́ rẹ̀ lá máa rò lórí bẹ́ẹ̀dì wípé ah, lónìí sí àfi bí kí n rí Mọ́tọ́lá àbí kí n rí Yétúndé ká lọ ṣe bá a ṣe ṣe ní Sunday tó kọjá. Ìwọ náà ló fààyè gbà ó, má ṣe fààyè rẹ̀ sílẹ̀. Àní kọ́ má súnmọ́ wọn, ṣùgbọ́n n tó bá ti lè mú pé wọ́n ń súnmọ́ jù gbọ̀ngbọ̀n jìwọ́ tó lọ́kọ́lọ́, nǹkan míì ò ń bọ̀ ń bẹ̀ nìyẹn. Lówùrọ̀ Sunday lẹ́tọ̀ pẹ̀lú Àdìo Lawrence Adébáyọ̀ MC Talkative. Mo kí wa dáadáa, mo ń bọ̀.
It's time to celebrate passion and conscientious service to humanity. Time to celebrate our own Olufemi Omilani. You are invited to join us at the event tagged Olufemi Omilani, 10 Years Behind the Mic. This is the way we roll.
Not by power, not by might,
Lookalike pageant la máa fi bẹ̀rẹ̀, níbi táwọn èèyàn tó jọra wọn ó ti máa fi gagbága. Níbi ayẹyẹ yìí kan náà ni Omilani yóò ti máa fi àmì ẹ̀yẹ ìmọrírì dá àwọn èèyàn lọ́lá, tá ó sì tún máa ṣe àkójáde ìwé tuntun, Ayé Àwọn Ẹranko. Date: Sunday, 21st November 2021. Venue: Quarry Imperial Hotel, Abeokuta. Time: 12 p.m. prompt. Chairman of the occasion, Chief Olumide Aderiokun. Chief Launcher, Honourable Ibrahim Isiaka. Chief Guest of Honor, Honourable Waheed Odushile and Mr. Anu Egbesola. Host, Kọ́láwọlé Adejojo. Chief Host, Desmond Nwachukwu. Bukola Alayande Èrè Àsàlátù ló máa kọrin fún wa. Bẹ̀bẹ̀ Musiliu ló máa darí ètò. Àǹkárá la ó fi wọlé o. Láti ra àǹkárá tàbí gba fọ́ọ̀mù lookalike pageant, ẹ máa lọ sí FIBAN office ní Naharudin, Aláwìyé Showbiz, Òkè Ìléwó, àti Family FM, Abiola Way, Abẹ́òkúta. Olúfẹ́mi Omilani, 10 years in broadcasting. So good, so memorable.
Ṣe báwa náà lèyí o, àwa mà lèyí o.
Gbogbo ọmọ Òkè Ọ̀dọ̀.
Ń pe gbogbo ènìyàn síbi ayẹyẹ Òkè Ọ̀dọ̀ Day tọdún yìí.
Pẹ̀lú ìkówójọ fún ìdàgbàsókè ìlú Òkè Ọ̀dọ̀.
Tí yóò wáyé ní Sátidé ọjọ́ 16 oṣù kẹwàá.
October 16, 2021.
Bẹ̀rẹ̀ láagogo 10 òwúrọ̀, 10 o'clock a.m.
Lórí pápá ìṣeré St James Anglican Primary School, Òkè Ọ̀dọ̀.
Yewa South, Ogun State.
Lára àwọn àlejò pàtàkì ọjọ́ náà ni
His Excellency Prince Dàpọ̀ Abiodun, Ogun State Governor, Honourable Kọ́láwọlé Lawal Mọ́kọ́lọ́run Dúró, KLM, representative Yewa South and Ipokia Federal Constituency. Olórin ọjọ́ náà ni King Dr. Saheed Òṣùpá.
Àwọn MC ọjọ́ náà ni
Adékùsílẹ̀ Dábílọ́lá, MC Crown.
Àti Kúṣòro Gbẹ̀ngà, MC Sákéwù.
Láti ra àǹkárá Òkè Ọ̀dọ̀ Day tiyín, ẹ pè 08028945826.
Tàbí 08133086565.
Olùkéde:
Òkè Ọ̀dọ̀ Central Community Development Association pẹ̀lú àjọṣepọ̀ Òkè Ọ̀dọ̀ Youth Council.
Lábẹ́ àṣẹ aláìlúwà ọba Dr. O.O. Fagbèrò Lájùlọ tù, Olókè Ọ̀dọ̀ Òkè Ọ̀dọ̀ land, alálẹ̀ Òkè Ọ̀dọ̀ àgbẹ̀wá o.
So Radio, that's how we roll.
It's Sanctuary Holy Sand.
Ẹ jẹ́ a máa fèyí ṣe happy birthday sí Adédayọ̀ Ilésanmí. Last week Thursday òun ni ọjọ́ ìbí wọn. A gbàdúrà fún yín pé ẹ ṣọ̀pọ̀ ọdún láyé. Ìgbà ọdún ìṣẹ́jú kan ní. Ta ló ní ká máa kí yín? Ọ̀gá wa Èsíkẹ̀ ọmọ Onunáyọ̀ Ishab, àwọn ló ní ká máa kí yín. Ká dẹ̀ má gbàgbé ká máa fèyí náà ṣe happy birthday sí Ọláwálé Olúwatóbi. Àná òun náà ní ọjọ́ ìbí wọn. A gbàdúrà fún yín pé ẹ ṣọ̀pọ̀ ọdún láyé. Ìjẹta yìí náà ní birthday ẹ̀gbọ́n wa kan, Abdulyomi Olúwafẹ́mi, ẹ o, ọmọ Amósùn. Ìgbà ọdún ìṣẹ́jú kan ni. Lónìí tó bá máa fi di ìwòye ọjọ́ 8, a máa wà ní ìjọ CCC Ọlọ́run Kò Ṣeun ti Parish One, níbi tí a ti máa ṣe ìkórè, tí a máa ṣe alẹ́ orin concert wa ní on the 15 oṣù yìí, ìyẹn ọjọ́ Friday lẹ́ àṣálẹ́ orin wa. Ní aago 10 àṣálẹ́ ni a máa bẹ̀rẹ̀. Àdìó Lawrence Adébáyọ̀, MC Talkative náà ló máa túkọ̀ ètò ní ọjọ́ náà. Tó bá wá di ọjọ́ Sunday, wẹ̀jẹ̀wẹ̀mú yóò wà níbíbà ní àyíká pẹ̀lú gbogbo àwọn tí a fi jẹ oyè pátápátá. Wọ́n á sì ṣe ìdúpẹ́ wọn ní ìjọ CCC Ọlọ́run Kò Ṣeun Tì Parish One tí ó wà ní àdójúkọ General Hospital ní ẹ̀yìn road safety ní Olúyọ̀lé. Ibẹ̀ ni a máa wà ní ọjọ́ Sunday. Mo kí yín bàbá wa Isiaka Ọládìméjì, wọ́n ní ẹ kú ètò, àkó ìsinmi. Bákan náà ni mo kí ẹ̀gbọ́n wa Ọláyíwọlá Ọládọjà, akínyín, wọ́n ní nice one, God bless you, akínyín o. Bólúwatifẹ́, wọ́n ní nice one, God bless you ma, ẹ ṣeun gan. Fáǹfààní ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ̀dẹ̀ ń gbọ́ wá kétékété, ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. Ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08084528386. Lẹ́ẹ̀kan sí, 08084528386 tàbí 08138908732. Lẹ́ẹ̀kan sí, 0813890.
8732. Fún àǹfààní àwa tí a ò sí ní Nàìjíríà ń bí, ẹ lè pè sórí WhatsApp call wa, ìyẹn ẹ fi +234 sí 8022447855, +2348022447855. Àbáwá tá a wà ní Nàìjíríà náà tí ó dàbí pé network fẹ́ máa já wa kulẹ̀, ẹ lè pè sórí WhatsApp call wa 08022447855, lẹ́ẹ̀kan sí 08022447855.
Mighty, mighty. Ìwọ lọba lágbára gíga. Sóhun tó lè ṣe.
Oh, you are the mighty God.
Mighty, mighty. You are the mighty God, the King of Kings. Mighty, mighty.
Oh,
Mighty, mighty,
So Radio, that's how we roll.
Mighty, mighty, mighty God. Mighty God. Mighty God.
Yà má gbàgbé ibi tá a ti ń bọ̀. A ti sọ lẹ́ẹ̀karùn-ún nínú 30 rules yìí tó jẹ́ 15. A sọ 10 níjẹ̀ẹ́jọ́, márùn-ún là ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, kẹfà la fẹ́ mú yìí. Ìkẹfà sọ wípé never be in a hurry in the bedroom and on the dressing table. Out there, your husband is always surrounded by women who took their time on their looks. Ǹjẹ́ ó yé ẹ báyẹn ṣá? Never be in a hurry in the bedroom, in the bathroom, sorry, in the bathroom. Ìyàwó, ṣàkíyèsí ọkọ rẹ nígbà tó bá ń múra tán, nígbà tó kò nílé ìwẹ̀ tó wọ ilé tó ti fẹ́ múra, máa ṣàkíyèsí ní ìgbà tó ń wọṣọ. Ọkùnrin míì níbi tó ti ń kánjú kò ní rántí mú bẹ́líìtì èyí tí a fi mú ṣòkòtò dúró. Ọkùnrin míì kò ní rántí de bọ́ńtìnì àyà níbi tí ó ti ń kánjú. Àwọn nǹkan wọ̀nyí ni kó máa ṣàkíyèsí o. Bí o bá ṣàkíyèsí àwọn eléyìí, tí wọ́n bá déta tóbìnrin míì bá sọ fún irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀, irú tó ṣe fún yẹn á jọ ọ́ lójú jọjọ. Ẹ̀ka ìwé Samuel kínní 25 verse 3, First Samuel chapter 25 verse 3, ẹ lọ kà ó, wà ńbẹ̀, mo ń bọ̀.
Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn, lọ́wọ́ òṣó àti àjẹ́ o. Ẹ bá mi dúpẹ́, mo ti bọ́ lọ́wọ́ wọn, lọ́wọ́ aláròkà o, àtàbínú ẹni.
Ẹ má gbàgbé ajú béèrè kọ́lẹ̀ níjẹ̀jọ́, bóyá torí pé a ti fẹ́ parí lórí ètò. Ìbéèrè wà lónìí tí a máa gba àwọn èèyàn láàyè tí wọ́n máa pè tí wọ́n á dáhùn. Ẹ jẹ́ sáré mú àwọn kìíní yìí pápápá kó tó di pé mo máa ju ìbéèrè mi lẹ̀. Ẹ jẹ́ mú èyí tó jẹ́ ìkeje nínú 10 tá a sọ lénìí. Ó ní your parents or your family or your friends do not have the final say in your marriage. Don't waste your time looking up to them for a final word. You must leave if you want to cleave. Hey. Your parents or your family or your friends do not have the final say in your marriage. Don't waste your time looking up to them for a final word. You must leave if you want to be clever.
Má ṣe gba òbí rẹ àbí ọ̀rẹ́ rẹ àbí àwọn mọ̀lẹ́bí rẹ láàyè kí wọ́n máa yàn fún ẹ nínú ìgbéyàwó rẹ, torí pé kí ni, tó o bá gbà wọ́n láàyè láti lè máa sọ pé báyìí ni kó o ṣe ṣe, ìgbéyàwó rẹ ó ń jákulẹ̀ díẹ̀ díẹ̀ nìyẹn. Mo kí ọ̀gá wa Ṣọlá Ọpẹ́olúwa, wọ́n ní, "So lovely, you are blessed, you are blessed too. God bless you, sir." Akínyìn dáadáa. Ìbéèrè wà tí mo máa jùlẹ̀, ẹ jẹ́ sáré mú kẹjọ tó tẹ̀lé kó tó di pé mo máa ju béèrè lẹ̀. Ó ní, "Never base your love on monetary things. Will you still submit to him even if you earn more money than him?" Ibẹ̀ kọ́ ni ìbéèrè tí mo ń lọ. Never base your love on monetary things. Will you still submit to him even if you earn more money than him? Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ̀yin aya, ẹ máa tẹríba fún ọkọ yín ni. Kò ní wípé tó o bá ti lówó ju ọkọ rẹ lọ, má ṣe tẹríba fún ọkọ rẹ. Bíbélì ò sọ bẹ́ẹ̀. Kò sí iye owó tó o lè ní, má ṣe jẹ́ kí owó jẹ́ ìgbéraga sí ẹ, má sì jẹ́ kí owó jẹ́ kó o ṣìwàwù láti lè má pa ọ̀rọ̀ Ọlọ́run tàbí òfin Ọlọ́run mọ́. Rẹ́ra rẹ sílẹ̀, torí pé Ọlọ́run ó kórìíra agbéraga ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin, nígbà tí ṣéǹjì díẹ̀ ti wà lọ́wọ́ wọn ni wọ́n ti jẹ́ agbéraga sí ọkọ wọn, tí yóò jẹ́ kí wọ́n lè máa spend the nice weekend pẹ̀lú ọkọ wọn. Ẹ jẹ́ mú méjì tó kù lẹ́yìn tí n bá padà dé. Ẹ jẹ́ ń gbọ́rin díẹ̀.
So Radio. That's how we roll. That's how we roll.
Yíbà. Ah. My name is Ayọ̀ Ajẹ́wọlé Wòlíì Àgbàjá Ẹ̀líkà ọ̀gọ́sọ̀ ní ẹ̀kọ́sọ̀. Ah. Jésù. Gbogbo ayé ló celebrate rẹ o bàbá. Yíbà Jésù Olúwa, gbogbo ayé júbà rẹ o. Ìwọ tó igi àgbélébùú. Jésù Olúwa, gbogbo ayé júbà rẹ o. Ìwọ tó igi àgbélébùú. Jésù, Jésù Olúwa, gbogbo ayé júbà rẹ o. Ìwọ tó igi àgbélébùú.
Ẹ̀gbọ́n wa Akínrìndé àbí Akínrìnàdé, sorry, Akínbíyì, ọmọ Akin tí ò gbọdọ̀ ṣojo. Wọ́n ní, "Good one, I'm enjoying you o. God bless you." God bless you too, bro. Thank you very much. Ẹ máa share So Radio, kẹ́ẹ̀dẹ̀ máa sọ fáwọn èèyàn ládùúgbò yìí wípé ètò Lówùrọ̀ Sunday, ọ̀rọ̀ àti àwọn ìdojúkọ nínú ìdílé, òun ni àmúwá láti máa yanjú láwẹ́láwẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ̀dẹ̀ ń wò wá àbí tẹ́ ń gbọ́ wá lórí So Radio app, akẹ́yìn náà àyọ̀ yín sílẹ̀, ẹ mà ṣe o. Ẹ jẹ́ kí n mú ìkẹjọ, no, ìkẹsàn. Ìkẹsàn sọ wípé, Don't forget that your husband wants attention and good listener. Sorry, don't forget that your husband wants attention and good listener. Never be too busy for him. Good communication is the bedrock of every happy home. Ǹjẹ́ o gbọ́ ohun tí mò ń sọ ṣá? Ṣé ohun tí mo sọ yẹn ṣó yé ẹ? Don't forget that your husband wants attention and good listeners. Never be too busy for him. Good communication is the bedrock of every happy home. Má ṣe jẹ́ni tí iṣẹ́ kó ní pápá mọ́ra jù. Má ṣe máa fàyè sílẹ̀ jọ̀, máa fàyè sílẹ̀ fún ọkọ rẹ láti lè máa ní ọ̀rọ̀, láti lè máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Ìfọ̀rọ̀wérọ̀, ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ yìí ni à ń pè ní àpáta ibùsùn ìgbéyàwó. Bí ò bá ti sí ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ láàrin lọ́kọ-láyà, ó di wípé ìgbéyàwó ó ń kú lọ díẹ̀ díẹ̀. Ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ ó gbọ́dọ̀ máa wà Láàárín ọkọ àti ìyàwó, good communication ó gbọ́dọ̀ máa wà ní gbogbo ìgbà. Mo kí John Saulash, ẹ ò à nílè polówó iléeṣẹ́ yín. Tẹ bá fẹ́ polówó, ẹ máa kó ìpolówó yín bọ̀ bí àbá yín polówó ẹ̀ dáadáa. Saulash wọ́n ní happy Sunday, MC Takati, God bless you and the Soul Radio crew, love you guys. Àgán fẹ́ràn yín. Ẹ máa kó polówó yín bọ̀ lọ́dọ̀ wa ń bí. Ṣé ẹ ti gbọ́, Saulash? Àní sọ tẹ́ ń tà, àní sọ ṣẹ́ tẹ́ ń ṣe lórí ètò ń bí, àmọ́ ẹ kó polówó yín wá, àbá yín polówó ẹ̀. Ibi tá a ti dánu dúró lónìí, ìkẹ́ ẹ̀ wá bẹ̀ tó jẹ́ 20 nínú 30. Ó sọ wípé if your idea work better than his, never compare yourself to him. It is always teamwork. Ẹnu mi àgò, alákọ̀ọ́gbàgbé ọmọ, iṣẹ́ wo ló fẹ́ ṣe fún bàbá àti ìyá rẹ̀? Kò sí ohun tó máa ṣe ju pé kó jẹ gba lọ o. Àkọ́gbàgbé mi pọ̀ jù lénìí. Nọ́mbà 9 tí mo kà lẹ́ẹ̀kan wípé don't forget that your husband wants attention and good listener. Never be too busy for him. Good communication is the best rock of every happy home. Ó wà nínú ìwé Galatia orí 6 ẹsẹ̀ 3. Ìwé Galatia 6 verse 3. Ẹ jẹ́ mú ìtò mú tá a fi gbẹnu dúró lónìí kó tó di pé máa ju ìbéèrè mi lẹ̀. Kí nìyẹn sọ? Ó sọ wípé if your idea work better than his, never compare yourself to him. It is always teamwork. A ó rí nínú ìwé Galatia orí 6 ẹsẹ̀ 10. Bóyá àmọ̀ràn tó o mú wá ó ṣiṣẹ́ dáadáa ju titi ẹ̀ lọ. Àmọ̀ràn wọ ìyàwó ó ṣiṣẹ́ dáadáa ju tọkọ lọ. Má ṣe rò wípé ìwọ ló mọ̀ ọ́ ṣe o. Ohun tẹ́ ẹ jọ ṣe yẹn là ń pè ní ìfọwọ́sowọ́pọ̀. Ṣé o gbọ́ mi? Àmọ̀ràn tìyẹ tó bá ṣiṣẹ́ ju tọkọ lọ, má ṣe máa gbéra rẹ sókè wípé ọpẹ́lọpẹ́ mi, ohun tí mo sọ yìí ló jẹ́ ká ṣe kí ni o, ló jẹ́ kí kíní yìí work. Má ṣe bẹ́ẹ̀, má gbàgbé wípé àjọ fọwọ́sowọ́pọ̀ ṣe ni, teamwork ni. Galatians 6 verse 10, ẹ lọ kà á. Ibi tí a ti mú 10 tòní tá a ti gbẹnu dákẹ́ nìyẹn. Kó tó di pé mo máa jù béèrè mi lẹ̀, ẹ jẹ́ kí n gbọ́ orin náà, máa pe ojú òpó tẹ́ pè sí láti dáhùn béèrè.
Penthouse.
Soul Radio. That's how we roll.
So far so good, oh, I dey thank God, oh, for giving me life today. So far so good, oh, I dey thank God, oh, for the place where I dey today. Na, na, na. Everybody say, Ibo ni wo, Ibo ni wo mo. Everybody say, Meri wo go, Meri wo go mo. Africa go, Africa go mo. Meri wo go, Meri wo go mo. Ibo ni wo, Ibo ni wo mo. Ekisi bunye wa kaelo.
Soul Radio. That's how we roll.
Odogwu akataka, ị napụtala m mgbe m nọ na mkpa. Iche na soro make me rise faster. Eddie boy a na-akụzinụ ai isi m bulegwu m na-eje mba. Now every city don dey feel the lamba. Ime ndụ m si na you be master.
Basit Ogundele wọ́n ní well done, happy Sunday. Akínyìn o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ̀yin olólùfẹ́ Soul Radio àti olólùfẹ́ Lówùrọ̀ Sunday, akínyìn, ẹ mà ṣe, ẹ kú àkókò yín. Lónìí ẹ ti rí wípé èmi nìkan kọ́ ni mo wá. Mo wá lónìí pẹ̀lú ọ̀jọ̀gbọ́n ẹ̀gbọ́n mi Samuel Emmanuel tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Big Sam. Ìdí pàtàkì tá a fi wá lónìí ojú wípé mo fẹ́ béèrè béèrè kan tí mo mọ̀ wípé gbogbo àwa táwọn wá yìí láláǹfààní àti dáhùn sí, táwọn náà lè sọ díẹ̀ nínú rẹ̀. Ṣùgbọ́n kí ni ìbéèrè tí mo fẹ́ béèrè kó tó di pé mo máa béèrè? Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ máa pè wọlé sí rè, ẹ jẹ́ ẹ jù béèrè lẹ́nà torí káwọn èèyàn tó lóye máa pè ẹ má fúláṣí o. Mò ń bọ̀. Ìbéèrè yẹn nìyí. Ó wí pé who is to be blamed between your close friend and your wife? Your close friend that went behind you to ask your Wife out on a date? Ta ló yẹ ká dá lẹ́bi nínú ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ tàbí ìyàwó rẹ, tí ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ tí ó lọ bá sọ̀rọ̀ wípé káwọn máa ṣe wọlé wọ̀de lẹ́yìn ọkọ? Ta ló lẹ̀bi? Ṣọ́kọ ni àbí ọ̀rẹ́ ọkọ tàbí ìyàwó? Ǹjẹ́ ó yé wa ṣá? Ṣé ọkọ ló yẹ ká dá lẹ́bi tí ó gbéyàwó rẹ̀ lẹ̀, tí ó máa háyàwó ẹ̀ kọjọ́ máa lọ bí iṣẹ́ kọjọ́ máa bọ̀ kí ọ̀rẹ́ má bàa ráyè, àbí ọ̀rẹ́ ọkọ tó gbọ́ ọ̀nà ẹ̀yìn tó lọ bá ìyàwó ọ̀rẹ́ rẹ̀ sọ̀rọ̀, àbí ìyàwó ọ̀rẹ́ tí ó gbà fún ọ̀rẹ́ ọkọ? Anki it's King Ayo. Sorry, thank you. King Ayo Bami, one MC Talkative. May God bless you and happy Sunday. Akinyu, God bless you. Ǹjẹ́ ẹ gbọ́ béèrè yẹn dáadáa? Who is to be blamed between the wife and your close friend that went behind you to ask your wife out to go on a date? Who is to be blamed? Is it the husband, your close friend, or your wife? Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ẹ máa pè wá sí òun náà ní 08084528386. Lẹ́ẹ̀kan sí, 08084528386, tàbí kẹ́ ẹ pè sórí 081 08138908732. Lẹ́ẹ̀kan sí, 08138908732. Ẹ lè pè sórí WhatsApp call wa náà, ìyẹn lórí 08032447855. WhatsApp call alone, WhatsApp call 08032447855 náà ni. Mo kí àlejò wa tòní, ìyẹn ẹ̀gbọ́n mi Emmanuel Samuel Big Sam. Mo fẹ́ káwọn èèyàn pè wọlé kó tó di pé ẹ máa dá sí tò. Ẹnjìnìà John Tóbilọ́ba, wọ́n ní happy Sunday o. Àwọn náà kí yóò, same to you, sir. Ẹ jẹ́ ń gbé ìdí ẹ̀ kó tó di pé ẹ máa gbà kọ́.
So Radio. That's how we roll. That's how we roll.
Orí mi gbére kò mí o, ẹlẹ́dá mi wá gbére kò mí o, kí bá wọn làlùyọ láyé, kí bá wọn tẹ́gbẹ́, kí bá wọn làlùyọ láyé, kí bá wọn tẹ́gbẹ́ bàbá. Ire ire o.
Ìyáàfin Yétúndé Bílẹ̀ Sanmi, wọ́n ní happy Sunday. Àkèyí fáfàlẹ́ yìí tẹ́ ẹ̀ bá lè pè wá, lè máa fi èsì yín náà sínú comment box wa. Ẹ lè máa fi èsì yín síbẹ̀. Kí ni kí ọkọ yẹn ṣe? Ṣọkọlá máa dá lẹ́bi tàbí ìyàwó tàbí ọ̀rẹ́ tó gba ọ̀nà ẹ̀yìn láti lọ bá ìyàwó sọ̀rọ̀ wípé káwọn máa jọ dọ́rẹ̀ẹ́ kọ̀kọ̀ lẹ́yìn ọkọ? Who is to be blamed? Is it the wife, the husband, or the close friend who went behind to ask his close friend wife out on a date? Ta ló yẹ ká dá ní ẹ̀bi? Àmẹ́ni tá a máa dá lẹ́bi o. Ọ̀rẹ́ tímọ́tímọ́ tó gbọ̀nà yìí tó lọ bá ìyàwó sọ̀rọ̀, tí ó lọ bá tó lọ bá ìyàwó sọ̀rọ̀ káwọn máa jọ máa dọ̀rẹ́ ìkọ̀kọ̀, àmẹ́ni tá a máa dá lẹ́bi. Ẹ̀já lọ fún ẹ̀ka ìpolówó ọjà bíbó ni ìpolówó òun làgúnmọ̀ òwò. Fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pè wá, nọ́mbà wa lẹ ti rí yẹn, ẹ máa pè wá. Ẹ̀já lọ fún ẹ̀ka ìpolówó ọjà, mò ń bọ̀.
Olúfẹ́mi Omilani.
It's time to celebrate passion and conscientious service to humanity. Olufemi Omilani. You are invited to join us at the event tagged Olufemi Omilani, 10 Years Behind the Mic. This is the way we roll.
Not by power, not by might,
Lookalike pageant la máa fi bẹ̀rẹ̀, níbi táwọn èèyàn tó jọra wọn ó ti máa fi gagbága. Níbi ayẹyẹ yìí kan náà ni Omilani yóò ti máa fi àmì ẹ̀yẹ ìmọrírì dá àwọn èèyàn lọ́lá, tá ó sì tún máa ṣe àkójáde ìwé tuntun, Ayé Àwọn Ẹranko. Date: Sunday, 21st November 2021. Venue: Quarry Imperial Hotel, Abeokuta. Time: 12 p.m. prompt. Chairman of the occasion, Chief Olumide Aderiokun. Chief Launcher, Honourable Ibrahim Isiaka. Chief Guest of Honor, Honourable Waheed Odushile and Mr. Anu Egbesola. Host, Kọ́láwọlé Adejojo. Chief Host, Desmond Nwachukwu. Bukola Alayande Asalatu ló máa kọrin fún wa. Bẹ̀bẹ̀ Musiliu ló máa darí ètò. Ankara la ó fi wọlé o. Láti ra Ankara tàbí gba fọ́ọ̀mù lookalike pageant, ẹ máa lọ sí Fiban office ní Naharudin, Aláwìyé Showbiz, Òkè Ìléwó àti Family FM, Abiola Way, Abẹ́òkúta. Olúfẹ́mi Omilani, 10 years in broadcasting. So good, so memorable.
Fún wa lọ́dún tá a wà yìí, ó ti ní ká máa bẹ̀rù, òun yóò ṣe ohun ńlá fún wa. Ọ̀rẹ́ mi ò jọ fọ́.
Now, ẹ jẹ́ kí àlejò wa lónìí, ẹ jẹ́ kí wọ́n kí àwọn èèyàn nínú ilé àti iléeṣẹ́ Ìsó Rédíò lápapọ̀.
Ẹ káàárọ̀, ẹ̀yin èèyàn wa ńlé, ṣe dáadáa la jí? Ẹ kú ọjọ́ ìsinmi. Lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọkùnrin ọ̀rẹ́ tímọ́tímọ́ òun ni èmi rí báwí. Gbogbo wa láti mọ ọ̀rọ̀ obìnrin, ọkàn wà, ó wà flexible. Kò sí bóbìnrin ṣe máa wà lóyà tó, tọkùnrin bá tó bá bá ṣe bá ṣe bá ṣe títí tó tán tán tán, á ṣáà rí nǹkan, á ṣáà gbà ṣá náà ni. Ọkùnrin ọ̀rẹ́ tímọ́tímọ́ tó lọ bá ìyàwó ọ̀rẹ́ rẹ̀, káwọn jọ máa ní ọ̀rẹ́ ìkọ̀kọ̀, kó jọ máa ṣe ọ̀rẹ́ ìkọ̀kọ̀, òun ló jẹ̀bi o. Irú ọ̀rẹ́ bẹ́ẹ̀, ó lè pa ọ̀rẹ́ rẹ̀ kó ba lè fẹ́ ìyàwó rẹ̀.
Ló jẹ̀bi lápò ọ̀dọ̀ tí yín.
Ó jẹ̀bi lápá ọ̀dọ̀ tèmi, bó ṣe yé mi sí, ó jẹ̀bi. Mi ò rí ìdí tó máa fi lọ bá ìyàwó ọ̀rẹ́ rẹ̀ tó sì ní ìyàwó tiẹ̀ ńlé, àbí àfẹ́sọ́nà, àbí àwọn girlfriend tó jẹ́ ìyàwó ọ̀rẹ́ rẹ̀ ló wọ̀ ọ́ lójú. Irú ọ̀rẹ́ bẹ́ẹ̀, apààyàn ni, ó lè tún ni pẹ̀lú. Bẹ́ẹ̀ ni.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ opinion tiwọn nìyẹn lọ́dọ̀ tiwọn, àwa mọ̀ lọ́dọ̀ tí bóyá ìyàwó ni lọ́dọ̀ tí àbọ́kọ, torí lọ́dọ̀ tèmi ọkọ máa mú. Ó yẹ kó máa ru ìyàwó ẹ̀ kiri ẹni rẹ̀ tó bá ń lọ, kò yẹ kó fààyè ẹ̀ lẹ̀. Àbí ẹ̀rí gbé mi náà ṣe gbé tèmi wá wí lónìí àbí? Ẹ lè pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Wọ́n ní ọkùnrin la máa, ọ̀rẹ́kùnrin la máa dá lẹ́bi o. Fáfàlẹ́ yìí tẹ́ ń gbọ́ wa, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, tá la máa dá lẹ́bi lórí 08084528386, lẹ́ẹ̀kan sí 08084528386 tàbí 08138908732, lẹ́ẹ̀kan sí 08138908732, or WhatsApp call. Ẹ pè sórí WhatsApp call, a wà online báyìí báyìí sórí WhatsApp call 08022447855, 08022447855. Bóyá yóò tiẹ̀ sí ní Nàìjíríà, fẹ́ dá sí ètò yìí, ẹ pè sórí ẹ fi +23480 kọ̀ọ̀kan ti wọlé. Hello.
Hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè.
Orúkọ mi ní Sunday, Evangelist Sunday Michael.
Ok sà, ẹ bá wa dá sétò.
Láti ìlú Ajégúnlẹ̀ ní Ìdíròkò.
Ok sà, ẹ bá wa dá sétò sà.
Nípa nǹkan tẹ́ ń béèrè.
Bẹ́ẹ̀ni.
Ọkùnrin lálẹ́, ọkọ lálẹ́ blame. Nítorí òwe Yorùbá kan sọ wípé ògiri tó bá lanu, òun ni aláǹgbá wọlé sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mistake tó máa wáyé, àtọwọ́ ọkùnrin ni. Ohun tó yẹ kí ọkùnrin ṣe fún ìyàwó ilé rẹ̀ tí ò bá ṣe é, òun ló máa ń fà á tí obìnrin máa fi ń fi àyè sílẹ̀ fún àwọn irú nǹkan bẹ́ẹ̀. Àti pé ọkùnrin tó bá ti fẹ́ obìnrin sílé, kò yẹ kó ní ààyè púpọ̀ fún obìnrin, ààyè púpọ̀ fún ọ̀rẹ́ láti máa wọlé rẹ̀. Pàápàá nígbà tí ọkọ ò bá sí nílé, kò yẹ kó fi àyè sílẹ̀ fún ọ̀rẹ́ láti máa.
Wá wálé ní gbogbo ìgbà. Tí ọkùnrin bá ti wà tó bá ti jẹ́ pé onífẹ̀ẹ́ tara tó ń mọtí ní gbogbo ìgbà, ògiri rẹ̀ máa tètè lanu. Ó dá kí ọkùnrin kó má kó ọ̀rẹ́ púpọ̀ nígbà tó bá ti ní ìyàwó sílé. Tó láti máa ṣe ojúṣe fún obìnrin. Àwọn obìnrin mi náà wà, kò sí nǹkan tí ọkùnrin fẹ́ ṣe fún wọn tó fẹ́ tẹ́ wọn lọ́rùn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n irú àwọn èèyàn báyìí, ọkùnrin máa fi ọ̀rọ̀ wọn sínú àdúrà, kó má sì jẹ́ kí àwọn ọ̀rẹ́ rẹ̀ kó súnmọ́ ilé ẹ̀ púpọ̀.
Torí tó bá ní ká sọ pé ó límìtì ọ̀rẹ́ kíkó rẹ̀ ni, kò rí irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀.
Kò ní ṣẹlẹ̀ tí ò bá ti kọ́ ọ̀rẹ́ jù, tí ò bá ti kó ọ̀rẹ́, àti pé ọ̀rẹ́ tí ò bá ti mọnú rẹ̀, kò yẹ kí ènìyàn máa dára dé kí èèyàn máa mú wá sílé rẹ̀.
Bẹ́ẹ̀ ni, òótọ́ lẹ sọ sà, but ẹ sà, nínú ọ̀rọ̀ yìí wọ́n ní ọ̀rẹ́ tímọ́tímọ́ rẹ̀, close friend ẹ̀, ẹyẹ kan tó ní náà ló hùwà bẹ́ẹ̀.
Ẹni
Ọ̀rẹ́ ẹyẹ kan tó ní ló hu ìwà tá à ń sọ yìí, kò lọ́rẹ̀ẹ́ tó pọ̀.
Ohun tó ṣe bá òun náà lọ́yẹ́ kí n sọ wípé ògiri tó lanu, ibẹ̀ ni aláǹgbá ń wọ̀. Ohun tó bá ń ṣẹlẹ̀ nínú ilé pẹ̀lú ìwà àtìyàwó rẹ̀, kò yẹ kí ọkùnrin máa lọ sọ fún ọ̀rẹ́ ẹ̀. Àtijọ́ tó bá ti gbéyàwó sínú ilé báyìí, àtijọ́ yẹn ni kò ọ̀rẹ́ kòríkòsùn ẹ kò gbọ́dọ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú ìgbéyàwó rẹ̀ mọ́. Tó ọ̀rẹ́ tẹ́ bá ń ṣe, ó wà níta. Nítorí ọwọ́ tó bá tilẹ̀ ní Sàtánì ń lò.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan.
Ọlọ́run nìkan ni wọ́n lè gbójúlé, Ọlọ́run nìkan ni òkú dání, ọ̀rẹ́ ń dání.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun gan, Evangelist Sunday Mike, ẹ ṣé gan.
Ṣebí nítorí ògo ni o, nítorí ògo ni, ohun tójú ológo bá rí o, nítorí ògo ni, ṣebí nítorí ògo ni kẹ́, nítorí ògo ni, ohun tójú ológo bá rí o, nítorí ògo ni. Àìmọye ogun tó máa borí ká tó forúkọ lọ́rùn pọ́n ẹ̀ lé. Àìmọye ìjì tó máa jà ká tó pè ọ́ lálágbára. Àìmọye iná tá a máa là kọjá kí wúrà ayé.
Hey, hey. A ti gbọ́ ti apá abìkan, ṣùgbọ́n nítorí àkókò tó kó wa ní pápámọ́ra, torí a máa fẹ́ máa fèyí ṣe lọ fún àǹfààní ẹ̀yin tí ẹ ń darapọ̀ mọ́ wa, fún àǹfààní ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ máa kó ìpolówó ọjà yín wá. Fún ti ìpolówó, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 09013390113, tàbí kẹ́ ẹ pè sórí 07064350405 fún ìpolówó ọjà. Ìbéèrè yìí, ààrẹ ni dá wa lóhùn dáadáa, à á fún láàyè lọ́jọ́ 8. A ní láti treat ẹ̀ dáadáa, àwọn yẹn gbọ́dọ̀ dá wa lóhùn dáadáa. Ṣùgbọ́n lápá àtọ̀dọ̀ mi, kò yẹ kí n tí ì sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ sọ́dọ̀ ọjọ́ 8, ẹ jẹ́ sọ́dọ̀ ọjọ́ 8. Kótó kí n máa fèyí ṣe lọ, mú kí It's King Olas, wọ́n ní happy Sunday, akínyìn o. Alhaji Múlẹ̀ àbí Múlẹ̀, ìkànnì méjèèjì, ẹ má bínú sà. Wọ́n ní okay boss and good, akínyìn, ẹ máa ṣe é, oníyàn ṣe é, ọlọ́kà ṣe é. Adúgbò fún gbogbo èyí tẹ́ ẹ fìfẹ́ bá wa jẹ́ o, èyí tí ẹ fi àkókò yìí lẹ̀ láti lè máa wo So Radio ní orí Facebook tá a wà yìí. Lágbá Ọlọ́run, ẹ tó bẹ̀rẹ̀ sí máa rí frequency wa náà láìpẹ́ láì jìnnà. Àdìo Lawrence Adébáyọ̀ lèmi jẹ́, MC Talkative làwọn èèyàn ń pè mí. Èmi àti ẹ̀gbọ́n mi Emmanuel Samuel, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Big Sam, lájọ wá lónìí. Àwọn tá a jọ ṣiṣẹ́ nílé agodo lónìí, ọ̀gá wa tó bá wa gbé lókè, tó bá wa gbé lọlẹ̀, ìyẹn Ezekiel ọmọ Nunayo Ishab, àjọ ṣiṣẹ́ ní Fáṣọlá Olúwaṣẹ́gun bàbá Sóòlù, Fáṣọlá Olúwaṣẹ́gun bàbá Sóòlù, akínyìn o, olóòtú àgbà níléeṣẹ́ sórí ìdìrí yẹn. Bákan náà ni mo kí ìyábìnrin wa, ìyáàfin obìnrin bí ọkùnrin, Sophia Òpùtẹ̀, mọ̀mọ́ wa nu.
Ẹ ṣé gan. Ìtókù di ọjọ́ Wednesday ní orí ètò Káṣá Máa Dúpẹ́ ní agogo 5 sago 6 ìrọ̀lẹ́. Ire o.
Àsìkò ṣáá.
So Radio, that's how we roll. That's how we roll.
Ìgbà ṣáá ní gbogbo